Ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní gbangba yóò dẹkùn tí kedere yóò bẹ́ wò, tí àwọn gbajúgbajà olórin fújì méjì tí àárín wọn kò gún régé ni, ìyẹn Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma, àti Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tó pè yàn mọ̀ sí Táyé Currency, ni wọn yóò pàdé fún ìgbà àkọ́kọ́ látìgbà tí èdè àìyedè ti wáyé láàrin wọn, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n bá wọn parí ìjà, pàápàá àwọn àáfàá, ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ rántí wípé àjọṣepọ̀ bíi bàbá àtọmọ ni ló wà láàrin Táyé Currency àti Pasuma tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́dún tó kọjá ìní ọ̀rọ̀ máa yí padà nígbà tí Táyé Currency tó kọ orin kan èyí tí ó dá awuyewuye ńlá sílẹ̀ nígbà tó kéde pé láti àsìkò náà lòun ò fẹ́ kẹ́nikẹ́ni pé òun lọ́mọ Pasuma mọ́. Ó ní ṣé òun náà wá kéré inú ayé ni, òun ti ní ọjọ́ lórí, òun ti pé 50 ọdún, 50 years, òun ti ní ilé, òun ra mọ́tò, gbogbo ohun tí àwọn olórin fújì tá ń ṣe lòun ti fowó ṣe. Ó ní fún ìdí èyí, nígbà tí Pasuma ò tóun bí lọ́mọ, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ pọ̀ ń lọ́mọ ẹ̀ mọ́, àti wípé bóun ṣe wà yìí lóòótọ́ ni òun ti lo ohun Pasuma rí tóun kọrin bíi Pasuma láti gòkè, ṣùgbọ́n tó ní tó bá jẹ́ pé ní táwọn èèyàn fẹ́ fi mú òun nìyẹn, kò sí nǹkan bàbàrà ń bẹ̀. Oníṣẹ́bí Pasuma òun náà ti ṣerú ẹ̀ rí tó ń kọrin bíi Alhaji Abass Akande tọ́pọ̀ èèyàn mọ̀ sí Òbésèré, tí ó ń kọ tó ń ṣe bíi tó ń fi Òbésèré tó fi ń ṣe àwòkọ́ṣe. Ọ̀rọ̀ yìí mà ní Pasuma àti àwọn olólùfẹ́ ẹ̀ náà rí bí àbùkù ńlá, tí wọ́n sì rí gẹ́gẹ́ bí ẹni pé Táyé Currency ó ń fojú olórí ẹ̀ ó fi ń gungi. Ọ̀rọ̀ yìí ló di wàhálà ńlá tó jẹ́ pé Pasuma ó fi orin òwe fún Táyé Currency lésì tó fi wé olóńgbò tí òun tọ́jú láti kékeré, ṣùgbọ́n nígbà tó olóńgbò náà tó tóbi tó ti jẹun yó dáadáa, ó fẹ́ máa fi èékánná ó fẹ́ fi ya òun. Ọ̀rọ̀ yìí máa pín agboolé fújì sí yẹ́lẹyẹ̀lẹ tó di ariwo àti ìjà ńlá, débi pé àwọn àgbà onífújì, pàápàá bàbá àwọn onífújì lásìkò yìí, Alhaji Abdulrasaq Kọ́láwọlé Ìlọrí, ẹni tó pè yẹn mọ̀ sí Kollington, àti Alhaji Wasiu Ayinde, tí wọ́n pe àwọn méjèèjì tán ní ká parí ìjà. Bẹ́ẹ̀ ni Pasuma lè jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ náà ti tán, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn méjèèjì wọn àjọ bára wọn ṣe. Kódà níbi ayẹyẹ 40 ọdún, 40 years on stage, tí Pasuma tó ti ń kọrin, ìyẹn 40 ọdún tó ti ń kọrin tó ṣe nínú gbọ̀ngàn Bamura Event Hall tó wà nínú ilé ìtura Sheraton Hotel lọ́nà Maryland sí Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, níṣẹ́ ni kò pé Táyé Currency. Àsìkò tí Táyé Currency tó ṣe ayẹyẹ 50 ọdún, 50 years, tí gbogbo ayé ń ké kú oríire, níṣẹ́ ni Pasuma ní ó tó ké kú oríire, eléyìí tó jẹ́ kó fojú hàn pé ìjà ń lọ láàrin wọn. Ṣá ọ̀pọ̀ èèyàn ló ti ń wò ó pé báwo ni wọn yóò ṣe parí ìjà náà, àti pé ìgbà wo gan làwọn méjèèjì yóò tó fojú kanra wọn, nítorí pé wọ́n ní wọ́n ń sá fúnra wọn, àfẹ́ríra wọn. Ṣùgbọ́n lọ́jọ́ Friday ọ̀sẹ̀ yìí, ó ṣeé ṣe kélé ìdìtàn o káwọn méjèèjì pàdé fún ìgbà àkọ́kọ́ látìgbà tí ìjà náà ti bẹ̀rẹ̀, kàn sí parí ìjà náà. Ǹjẹ́ ń bo náà ti fẹ́ pàdé lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí níbi ayẹyẹ àdúrà ọjọ́ kẹjọ tí wọ́n fẹ́ ṣe fún ìyá Alhaji Wasiu Ayinde, olóògbé Halima Anífowóṣe, ní ìlú Ìjẹ̀bú Òde, ó ní àwọn méjèèjì yóò ti pàdé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Pasuma ó ti ṣetán láti lọ síbi ayẹyẹ àdúrà ọjọ́ kẹjọ náà. Bẹ́ẹ̀ la fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn tí wọ́n ń tẹ̀lé Currency pé òun náà ti gbáradì pé òun náà yóò lọ, tó sì ṣeé ṣe kó jẹ́ pé ibẹ̀ ni wọ́n yóò ti kọ́kọ́ pàdé fún ìgbà àkọ́kọ́ látìgbà tí wàhálà ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ la gbọ́ pé ó ṣeé ṣe káwọn àáfàá tí wọ́n ti gbọ́ nípa ìjà wọn náà káwọn náà lo àsìkò náà ká tó fi parí ìjà fún àwọn méjèèjì.